Nínú tó tún ṣe ọ̀ranyàn ká jìnnà sí pátá nínú àwẹ̀, láì sáwẹ̀ náà ó yẹ ká jìnnà sí o, ṣùgbọ́n nínú àwẹ̀ àtún wá gbọ́dọ̀ jìnnà sí wọn gan-an, a gbọ́dọ̀ jìnnà sí wọn gan-an. Òun náà ni almaazif, ìmáa gbọ́ orin. Wàwá tá a máa ń gbọ́ orin, orin kìnnì kan ní, orin kìnnì kan ní, kódà ẹlòmíà sọ pé Islamic song ni mo lè máa gbọ́. Kò sí ní tó ń jẹ́ Islamic song o, ẹ jẹ́ alágbọ̀yé ẹ̀ dáadáa. So kárí pé a jìnnà sí orin gbígbọ́. Òun lọ́lọ́run bá àlejò ọlá ń sọ fún wa nínú Alukur'an, tábà wọnú Suratu Luqman ayé ẹlẹ́kẹ̀ẹ́fà, Ọlọ́run ní wa minan nas man yashtari lahwal hadith liyudilla an sabilillahi bighayri ilm wa yattakhidhuha huzwan ulaika lahum adhabun muhin. Àyà yìí, àwọn àfáà sọ pé ọ̀rọ̀ orin òun lọ́lọ́run ọba àlekè ọlá ń sọ ń bẹ̀, wípé a gbọ́dọ̀ sọ àyà Ọlọ́run ọba àlekè ọlá dorin. Ó wà nínú àwọn èèyàn tí wọ́n máa ń yẹpẹrẹ ọ̀rọ̀ Ọlọ́run ọba àlekè ọlá. Wọ́n á yẹpẹrẹ láti lè fi ṣe àwọn èèyàn kúrò ní ojú ọ̀nà ọ̀tọ̀lọ́run. Wọ́n á mú ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n á sọ di awẹ́wàá. Ọlọ́run ní ulaika lahum adhabun muhin. Gbogbo àwọn èèyàn tí wọ́n bá rí bẹ́ẹ̀ ni Ọlọ́run ó fi wọ́n jẹ ìyà tí ó sọ wọ́n dẹni ìyẹpẹrẹ tó bá dàrí kí á máa lọ. A gbọ́dọ̀ sí nínú àwọn tí wọ́n máa gbọ́ orin. Gbígbọ́ orin ó lè ṣe àkóbá fún àwẹ̀ wa tí à ń gbà. Lẹ́yìn náà, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó sọ fún wa wípé man lam yada qawla zur wala amala bihi wal jahl falaysa lillahi haja fi an yada ta'amahu wa sharaba. Ẹnikẹ́ni tí ó bá ti fi ọ̀rọ̀ sọkúsọ lẹ̀, ẹni tí ó bá fi ọ̀rọ̀ ẹ̀yìn lẹ̀, tí ò fi ká sọ̀rọ̀ òdì lẹ̀, tírú ẹni bẹ́ẹ̀ ò sì kúrò nínú ẹni tó ń ṣiṣẹ́ ẹbí, irú ẹni yẹn kò fi wà ìmọ̀ kan lẹ̀. Ẹni yẹn, Ọlọ́run bá lè kí ọlá ò bùkátà sí àwẹ̀ tó ń gbà, ó kàn ń gba àwẹ̀ yẹn ṣòfò ni, ó fi bí parẹ́ lásán, ó sì fòun gbẹgbẹrẹ lásán ni. Sotori bẹ́ẹ̀ yẹn, ọmọ ìyá mi, ẹ jẹ́ á jìnnà sí sọkúsọ, ẹ jẹ́ á jìnnà sí ṣekúṣe, ẹ sì jẹ́ á jìnnà sí gbogbo àwọn ọ̀wà àìmọ̀kan.